Ṣùgbọ́n kinní kan wá wáyé lánàá, mo rẹ́nìkan tó ń bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Ọ̀rọ̀ méjì ni mo fẹ́ mú wá lórí ẹ̀. Èèyàn méjì kan, mi ò ní dárúkọ wọn, ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n ó kè sára pẹ̀lú ọ̀rọ̀ sísọ. Ẹnìkan ní ṣebí èmi ti kí Ọlọ́run tẹ́mi bá fẹ́ bẹ̀rẹ̀ program, pé Ọlọ́run yẹn ti tó, pé èwo ni kí n mọ̀ kí àwọn àgbàlagbà. Ó pè wọ́n ní bad people. Èmi kọ́ mo pè wọ́n ní bad people, òun ló pè wọ́n bẹ́ẹ̀, torí ẹ̀ ní oníjẹ́ ń dárúkọ ẹ̀. Mo wá rí ẹni yẹn pé gbogbo ohun tá à ń ṣe òye, bóyá kì í dẹ́ ṣe Yorùbá tó kàn déédéé já lu program mi. Ṣe rí nílẹ̀ Yorùbá ń tán pè ní àṣà àti ìṣèlú tó dúró lé lórí àṣà Yorùbá ni. Nílẹ̀ Yorùbá kò sí bẹ́ẹ̀ ṣe kí Elédùmarè tẹ́ ẹ̀ ní kí àwọn tí Ọlọ́run kó ayé lé lọ́wọ́, àwọn tó dàgbà nú ayé, ẹ máa kí wọn, torí ẹ̀ la fi ń pè wọ́n láwọn àgbàlagbà. Nígbà tẹ́ ẹ bá kí wọn tán, á bọ̀ sórí èṣù, á bọ̀ sórí ilẹ̀. Agbára mẹ́rin yẹn ló wà nílọ́po mẹ́rin mẹ́rin tó fi lọ sí orí ojúlé 16. Ojúlé 16 dẹ̀ ló wo tùfẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀kọ́ tó jìnnà ni, kì í ṣẹ̀kọ́ tí mo lè gbé kalẹ̀ láàárọ̀ yìí, nítorí pé mo níbi tí mo fẹ́ lọ. Tí n bá fẹ́ ṣàlàyé ní jọ́jọ́ míì, yóò odidi ètò ni tí ó gbà wá lọ́jọ́ gbọ́rọ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ torí nǹkan tó lágbára ni. Bọ̀ mo rí pé ní tá à ń pè ní àṣà, ìwọ tó bá ti ń fẹ́ mọ yọmí lẹ́nu lórí irú àwọn nǹkan bẹ́ẹ̀, mo bẹ̀ yín, ẹ má máa béèrè question lọ rú bẹ̀ yẹn mọ́. Eléyìí tó bá yé wọ ọmọ ń bẹ̀ ni kò dì mú nínú tí n bá ń ṣe ṣètò lé lórí, kó o bá tiẹ̀ lọ. Eléyìí tí ò bá ti bá wọ lára mu, yẹ́nù kò kàn ọ́. Professor kan, professor for that matter, ó pè mí láti ìlú Àbújá ní bí oṣù bíi 7 sẹ́yìn tàbí bí ọdún kan, àti fẹ́ẹ̀ tọ́dún kan báyìí, bóyá last year ni. Professor prof yẹn pè mí, Yorùbá ni wọ́n, wọ́n lecture ní University of Abuja. Àwọn á ní, "Ah, bàbá ṣá, àwọn kíní tí spirit máa invoke yẹ, àwọn ò like ẹ," nítorí pé professor in Islamic study ni. Mo wá pè wọ́n náà, mi ti ẹ̀ pè wọ́n, mo wá bọ́ ṣe bá mi sọ̀rọ̀ tán, mo ní, mo kàn dá wọn lóhùn, mo ní, ṣé bí Islamic lẹ́yìn ṣe ntẹ́yìn nígbàgbọ́ nínú ẹ̀ nìyẹn tó yé yín tẹ́ ẹ máa pàdé àlùdé rẹ̀. Nígbà tẹ́ ẹ wo àkọlé ètò mi, ẹ̀rí tí mo sọ pé àṣà, culture, àṣà àti ìṣèlú, culture and Yorùbá politics ni mo sọ̀rọ̀ lé lórí, ni mo gbé kalẹ̀. Tí ò bá yé ọ̀pọ̀lọpọ̀, Yorùbá ní bá ṣe ń ṣèlú tiwọn, ó yàtọ̀ gidi gan síbẹ̀ yàyókù ṣe ń ṣèlú tiwọn. Torí ẹ̀ la fi tayọ Nàìjíríà o. Ẹ lọ kọ̀rọ̀ yẹn lẹ̀ lẹ́ni dáadáa, ẹni tí ò bá yé ẹ rí i pé Yorùbá politics yàtọ̀ sí other people's political affairs. Òṣèlú Yorùbá yàtọ̀ gan, ó dẹ̀ wà lára nǹkan tó jẹ́ kí gbogbo ẹ̀yà yòókù mọ envy ìran Yorùbá. Ó yàtọ̀. Òṣèlú táwa bá ṣe, táwa ò bá ti rérè ń bẹ̀, ọ̀tá lẹ́ni yẹn ó dà síran Yorùbá. Bó ṣe lọ́dọ̀ tiwa bí báyìí nìyẹn. Torí ẹ̀ la ṣe gbétò ìkalẹ̀. A gbé kalẹ̀ nítorí ẹ̀sìn, a sì gbé kalẹ̀ nítorí ẹ̀yà míì tó yàtọ̀ sí ẹ̀yà Yorùbá. Ẹni tí àṣà Yorùbá ò bá wáyé nínú ìran Yorùbá, tó bá súnmọ́ wa, yóò mọ iye díẹ̀díẹ̀. Ìdí tá a fi gbé kalẹ̀ nìyẹn. Torí ẹnìkan náà tó padà sọ lábẹ́ aṣọ yẹn pé ẹ ṣé àṣà ni ètò yìí wà fún ni àbí òṣèlú? Nítorí pé nǹkan tá a discuss lẹ́nu mẹ́ta yìí, ó jọ mọ́rọ̀ òṣèlú. Nígbà tí case àwọn ọlọ́lọ́ba ṣẹlẹ̀, ọ̀rọ̀ kíni? Ọ̀rọ̀ ìlú. Nígbà tá à ń sọ̀rọ̀ ń pa Yorùbá nation ní every minute, Ọ̀rọ̀ kíni? Ọ̀rọ̀ ìlú. Torí ẹ̀ ló jẹ́ kí n ṣàlàyé kíní yìí láàárọ̀ yìí. Mo fẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa lọ ń kọ́ sábẹ́ aṣọ nígbà míì. Ẹ máa fíràn pẹ̀lú àwọn ìtẹ̀ǹtẹ̀ ẹ̀ ní màpẹ́ ń fíràn ni. Tí wọ́n bá sọ́dọ̀ ràn mọ́ yín lọ́wọ́, ẹni yẹn kì í ara rẹ̀ ò gbọ̀sẹ̀, kì í ṣe pé ara wa ò gbọ̀sẹ̀. Mo rí pé kò yé yín, torí ẹ̀ ló jẹ́ kí n explain fún yín láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, tá a bá rí èèyàn tó pè yín lẹ́yìn mi tó bá ní àkíní tọkùnrin yìí ṣe, òun understand ẹ̀, tẹ́ ẹ bá ṣàlàyé fún tí ò bá yé, kó máa wòran. Ó máa ń dáa kéèyàn mọ téèyàn fẹ́ wò, ó dáa kéèyàn ó gbàgbọ́ yẹn rẹ̀ dáadáa. Bí mi ṣe rí tèmi nìyẹn. Èmi yìí sì wá go alágo sáré, mi ò lè torí pé ẹnìkan ṣe kíní kan kí wọ́n á torí ẹ̀ máa ṣe bí ṣe ṣe tèmi nu, bí ṣe ṣe nu. So mo fọlọ́run bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ máa fi ìbéèrè tẹ́ fẹ́ fi yọlé ayé lẹ́mìí èèyàn, ẹ wà very careful. Tí ò bá ti yé yín, ẹ pè mí ni, kì í ṣe pé ẹ lọ tẹ̀ sí public, ẹ mọ̀ sígbà tẹ́ pé ẹ fẹ́ máa fi yàn gbá kínní. Torí ẹ̀ ní ọjọ́ ń dá yín lóhùn lórí kínní yẹn pé màá fi ṣètò ní kó lè yí ọ̀pọ̀lọpọ̀, kò yí àwọn èèyàn. Àṣà àti ìṣèlú ilẹ̀ Yorùbá, ẹlòmíì lè gbé tiẹ̀ wá kó pè ní religion, pé àṣà àti religion Yorùbá. Ẹ̀mí ò sọ̀rọ̀ religion Yorùbá mẹ́, mo sọ̀rọ̀ pé àṣà àti ìṣèlú ilẹ̀ Yorùbá ni mo gbé wá, bí Yorùbá ṣe ń ṣèlú ti tèmi nìyẹn. Kó lè bá kẹ́lè gbọ́yé ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, torí tí bá ń wáyé kẹ́ mọ̀ mọ̀ béèrè pé kí ló fà á, bọ̀ ẹ tún wá ń béèrè pé kí ló fà á ló yà mí lẹ́nu. Yorùbá, ẹ jẹ́ ó yé wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àkọ́kọ́ nìyẹn nínú tí mo mú wá. Ìkejì tí mo mú wá, ẹ̀yin ènìyàn mi, Ọlọ́run ọba tó nìkápọ̀ ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣohun gbogbo, ọba ajépọ̀jọ́ kúdà. Tẹ́ ẹ bá rí i táwọn èèyàn máa ń sọ̀rọ̀ nípa tá lọ bá lọ àbọ̀ bọ̀ tí Yorùbá máa ń wí, àwọn tó jẹ́ aṣáájú wa ní òṣèlú tí wọ́n jó lóṣèlú lórílẹ̀‐èdè yìí, wọ́n tọwọ́ bọ sọ̀lọ̀, wọ́n tọwọ́ bọ sọ̀lọ̀. Yorùbá ò ní ó ṣeré, ó ṣe oore kò gbé ọ pé ó lọ́wọ́ kàkà nínú ni. Gbogbo gbàlá máa fẹ́ káwọn èèyàn rí i pé Nàìjíríà ti ṣoore fún Ghana rí, Nàìjíríà ṣoore fún South Africa, ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n máa sọ pé Nàìjíríà ṣoore fún. Ẹ wá máa rí pé in returns, ibi làwọn ìlú yìí fi ń san àwọn ọmọ wa tó wà lórílẹ̀‐èdè wọn. Kí ló fà á? Ǹjẹ́ lóòótọ́ la ṣoore fún Ghana? Ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ 1985 ni mo fẹ́ mú wáyìí. Nǹkan kan ṣẹlẹ̀ ní Nàìjíríà 1985. Bàbá Buhari tó dolóògbé yìí náà ló kọ̀ sí ẹ̀ lẹ́ẹ̀fọ̀n pé bàbá yẹn kì í tó dá tí Buhari dá kì í ṣe kèrémí. Ṣùgbọ́n tí ò jẹ́ kó dùn mí ni pé àwọn ọ̀ràn wọn náà bọ́ ṣe ń dá wàhálà lẹ́ẹ̀kiri nìyẹn. Nígbà tí irú Ghana lẹ́lẹ́mbẹ́ yẹn tó wá sí irú Nàìjíríà tí wọ́n wá sàtìpó, tá a wá di ẹrù lé wọn lórí pé kí wọ́n gbadà ká padà sílùú wọn, tá a dẹ̀ mọ kọ̀díṣẹ̀ tí ìlú wọn wà ń gbà yẹn. Eléyìí tó bí ohun nǹkan tí Nàìjíríà máa ń kọ pé "Ghana must go", tá a fi sọ báàgì kan báyìí di "Ghana must go" dọ́là. Now ó ṣẹlẹ̀ sáwa náà lénìí. Àwọn tó ṣẹlẹ̀ sí lọ́dún náà lọ́hùn ò tí ì kú, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń pa ìtàn pé Nàìjíríà ti ṣerú ẹ̀ fáwọn rí, pé ọdún náà lọ́hùn tí Nàìjíríà bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn bàbá kan mọ̀sálábàpàdé ẹ̀ lọ́la ilé tó sọ̀tàn nípa nǹkan tójú wọn rí ní 85, pé nígbà tí Buhari máa fi mọ́tò kó àwọn kúrò ń bí ní Nàìjíríà ń bí, ó sọ gbogbo àwọn ibi tó ti lọ kó àwọn wá káàkiri káàkiri. Ó ní ọ̀pọ̀lọpọ̀ náà àwọn escape tí wọ́n sá lọ sí bí Ìsẹ́yìn, sá lọ sí bí Òṣogbo lọ́gbọ́n pamọ́ bọ̀. Àwọn ọba táwọn tán rí kó, ó náà dẹ̀ kó àwọn lọ sí kọjá Kotonu, àwọn ń wọ Togo, wọ́n dẹ̀ lọ da àwọn sí cemetery ní Togo. Ó ní nínú àwọn lọ́dún náà lọ́hùn, ara àwọn tó lóyún nínú àwọn lọ́dún náà lọ́hùn, ara àwọn tó kú nínú àwọn lọ́dún náà lọ́hùn.
Ara àwọn tó bímọ sí cemetery tí ò sí ibi táwọn fẹ́ sùn sí, táwọn kan rà tẹ́sọ́ lẹ́ báyìí lórí ibojì òkú tó kébẹ̀ làwọn sùn. Ẹ gbọ́ wìrìwìrì, màá fi fídíò, màá play fídíò ẹ̀ tẹ́ẹ̀rì nǹkan tí bàbá yẹn ní ojú àwọn rí tí Buhari fojú wọn rí, kẹ́ ẹ máa mọ̀ pé òun là ń fi ń sọ̀rọ̀ fáwọn leaders wa lójoojúmọ́ pé gbogbo ohun tí ṣẹlẹ̀ sórílẹ̀-èdè yìí, repercussion náà wà ń bẹ̀. Kéèyàn wà kó mọ́ láàánú ọmọ èèyàn, èèyàn ẹlẹ́rara tó bá sóyìnbó ni ẹ máa ṣe kògẹ́kògẹ́ lẹ́yìn wọn, ṣùgbọ́n àwọn dúdú tó jẹ́ ẹ̀yà yín, ẹ sọ wọ́n dọ̀tá ara yín, ẹ sọ dúdú dọ̀tá ara yín. Irú ẹ̀ ní bàbá Bọ́lá Ahmed náà Tinubu náà tọwọ́ bọ̀ láìpẹ́ yìí nígbà tí Traoré gba ìjọba ní Burkina Faso, tó lé kí ló kọ Macron, president France, tó lé dànù, báwọn gbọ́dọ̀ rẹ́sẹ̀ wọn mọ́ nínú òtòṣèlú wọn. Ẹ lọ sí France lẹ́nìkan, lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní France. Inú ìpayín kékeré ní France wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọn ò lè dá nǹkan kan move mọ́ ní France nítorí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí wọn ní Burkina Faso. Ọdún mélòó ló ti ṣẹlẹ̀? Kì í pọ́dún 2, kì í pọ́dún 2, wọn lè dá kankan. Economy wọn ò move an inch mọ́. France ti fẹ́ dojú délẹ̀, ìjọba yẹn ti fẹ́ dojú bolẹ̀. Ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní France lọ́wọ́lọ́wọ́ báyìí. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí mo ní gudugbẹ̀ ó já lánàá, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olóṣèlú ni òdùn. Àwọn tẹ́lẹ̀ tó lọ tẹ́ àti iṣẹ́ yẹn, àwọn olóṣèlú ni, àwọn olórí burúkú nù wa nù, tọ́lọ́hún ó padà fi wọ́n hàn bọ́pẹ́ bóyá. Àwọn ni ò jẹ́ kórílẹ̀-èdè yìí ó gbádùn. Wọ́n rí orílẹ̀-èdè bí ọ̀nà àtijẹ àti mu, wọn ò fẹ́ nǹkan kan ṣe. Àwọn aníṣẹ́, I mean, alápámọ́ṣiṣẹ́, olè ọ̀fun tó jẹ́ pé ẹgbẹ́ wọn, àwọn ọmọ, àwọn ìran, àwọn èèyàn míì ni wọ́n fẹ́ máa gbé iná kà lórí kí wọ́n máa fi rí oúnjẹ tí wọ́n jẹ. Àwọn ni wọ́n ń da orílẹ̀-èdè rú. Bàbá Bọ́lá Tinubu bẹ̀rẹ̀ sí ní bá Traoré bá fà wàhálà. Wọ́n ń wojú ẹ̀ fẹ̀fẹ̀fẹ̀ bí ìgbà tẹ́ pé bóyá àwọn làwọn alágbára jù láfíríkà, nígbà tí èèyàn ò dẹ̀ dá lóhùn tí ò wojú wọn lẹ́ni sáṣìírí wa máa tú. Ẹ̀kọ́ ni ó jẹ́ fún gbogbo leaders láfíríkà. Ẹ̀kọ́ ni ó jẹ́ fún yín pé ìyà tí ń jẹ yín, ilé tẹ́ ẹ̀ fi ń fi bí pa wá, tẹ́ ẹ̀ ń tax wa ní oríṣiríṣi tax tẹ́ ẹ̀ ń gbé wọlé fún wa, nítorí ká máa fi gbádùn làwọn òyìnbó fi ń sọ̀rọ̀ lórí ilẹ̀ wa. Mo mọ̀ pé British yóò ti tún máa tún ṣòkòtò wọn dè pẹ̀lú nǹkan tá a rí pẹ̀lú France yẹn, I know. Ṣùgbọ́n àní dákẹ́. A mọ̀ pé ńjọ́ kan, ìjọ kan, ọjọ́ kan, gúdúgbẹ̀ yóò padà já. So ẹ̀yin náà rí báyà bẹ́ẹ̀ rí. Mo rí pé bẹ́ẹ̀ ṣe rí yẹn, ẹ ti mọ ibi tí àtúbọ̀tán ti wá. Ìwà tí bàbá Buhari wù nígbà yẹn, èrè rẹ̀ la jẹ yìí, èrè rẹ̀ la ń jẹ lónìí. Ẹni tó gbìn fọ́ òun ló ti kú yìí. Àwa tá a wá ń jẹ lénìí, àwa la wà láyé. Torí ẹ̀ la fi ń parọ́ pé ẹ̀yin tẹ́ ẹ bá já ṣáájú, ẹ ṣe dáadáa nítorí ọ̀la, ẹ ṣe dáadáa. Kò tí ì sọ olóṣèlú kan tó tí ì fìtàn balẹ̀ lórílẹ̀‐èdè yìí tó dàbí bàbá Fáṣọlá nínú ìran Yorùbá. Fáṣọlá, ẹja kọ́kọ́ mú bàbá wa Awólọ́wọ̀, lẹ́yìn Awólọ́wọ̀ ẹ mú Fáṣọlá, ẹ mú Jákàndé. Àwọn tí wọ́n ṣe dáadáa nìyẹn tán fakọyọ tẹ́ ẹ lè tọ́ka sí pé ètí wọ́n ṣe ń gbà yẹn rèé tá à ń rí lénìí. Sanwó-Olú náà ti ń rí díìmù ìmẹ̀jì wọn o. Tẹ́ bá lọ wo iṣẹ́ tí ń lọ lẹ́kọ̀ọ́ lénìí, ẹ lọ wo iṣẹ́ ọwọ́ Sanwó-Olú, àwọn náà ń gbìyànjú. Nítorí ká máa rí nínú àwọn tán pè ní ẹ̀yà Yorùbá nìyẹn, tá a fi yàtọ̀, tó ṣèlú Yorùbá fi yàtọ̀, tí mo fi pé ètò tèmi ní àṣà àti ìṣèlú ilẹ̀ Yorùbá. Ẹ wo orú àdúgbò wa, aládùúgbò wa mi báyìí, ẹ wo nǹkan tí Yáyì ṣe fún wa lẹ́njọ́ mẹ́ta yìí. Níjọ́ tá tí Ògùn State ti wà, àwọn ará àdúgbò ò tí ì rí irú àmì ìdánilójú irú yẹn rí. Kéèyàn kan kó jẹ́ senator, kó dẹ̀ máa wá kó máa ná. Wọn ò rí jàpá senator rí, wọn ò rí àmì chairman local government rí, wọn ò rí senator rí.
Wọn ò rí rep àdúgbò yìí, wọn ò rí rí. Kó wá jẹ́ pé senator tó ṣẹ̀ṣẹ̀ lọ one term kan náà wọ́n á rí owó ẹ̀ lásìkò yìí. Ẹ lọ wo Àdìyàn, ọ̀nà Àdìyàn, iṣẹ́ ń lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ntàgbàdo tó fi ṣe é rè lásìkò yìí, ẹ lọ wò ó, iṣẹ́ ọwọ́ Yáyì ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, bójú ṣe rọ̀ yìí, gbogbo ó ti domi alágbálúgbú omi. Ọ̀sẹ̀ 2 mọ́tò ní rìn bẹ́ẹ̀, gbogbo ẹ̀ máa dákẹ́ ni. Ẹ lọ wò lẹ́nìí, Yáyì ni. Àwọn people dẹ́ ní ẹ̀yìn bàbá Bọ́lá Ahmed Tinubu ló groom wọn and they are doing fine. Ẹ̀yin ò wá ní rántí àti ṣe kankan àfi kẹ́ máa lé owó, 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 owó. Torí làwọn èèyàn fi máa ń wò yìí pé bóyá torí owó lẹ̀ fi ń ṣèjọba, pé torí owó ni. You don't care. Ẹ rí tara àlúrò, ẹ rí rò, ẹ yí wo pé ọ̀la ń kọ́ ẹ, ibi tẹ́ ẹ wá ẹ lè wà ń bẹ̀ lọ títí láéláé. Tẹ́ ẹ bá tẹ wàá ro tara yín, ẹ ro tàwọn ọmọ, ẹ ro tọmọ. Ẹ lè mọ̀ sí mbẹ̀ mọ́ la ọmọ yín ní ó kù. Ẹ máa ṣe ọ̀la mọ́ ní àjò tẹ́ ẹ bá rìn. Ẹ wo adúrú trap tẹ́ dẹ fún wa ní 2026, ọdún tuntun tí ń bọ̀. Ẹ wá dẹ trap ńlẹ̀ fún ọmọ Nàìjíríà nísìnyí báyìí báyìí. Tó o bá ti ní TIN báyìí, ọ̀ lè register, ọ̀ lè ní account number. Àwọn ìyá alájà àwọn èèyàn tó ti bẹ̀rẹ̀ sí ní kó owó lọ sínú ilé sí, olè ó tún máa gbà lọ́wọ́ wọn. System, banking system wa tó change ní ó jẹ́ ká máa rí armed robbery mọ́. Òun ló solve problem yẹn náà. Ẹ fẹ́ dá àwọn yẹn padà síbẹ̀, wọn wà ló máa wá TIN number kiri tipátipá. Àwọn èèyàn máa tò torútorú. Ẹni tí ò bá wá ráàyè láti tò, account ẹ̀ wọ́n fọ́ fìtẹ́ tó bá kó wẹ̀ kò ní rí gbà. Ìrún àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa kó wọn sínú ilé, olè ó lọ máa jà wọ́n. Ntẹ̀ fẹ́ kó tó ṣẹlẹ̀ nu. Ẹ rí system kan tẹ́ ẹ lè lò tí ó jẹ́ ká aráàlú yóò ṣàdúrà pé ọpẹ́ ní fọlọ́run o, àdúpẹ́ o. Ẹ ṣe rí káwọn èèyàn ó dìde ká sọ pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe rúre yẹn rí ti àfoore táwọn èèyàn ó máa sunkún, táyé àwọn èèyàn ó bàjẹ́. Ẹni tí ń ron jẹjẹ ò ní ron jẹjẹ mọ́, ẹni tí ń gbálẹ̀ ní rí ilẹ̀ gbá mọ́, ilẹ̀ lásán tí ń gbá tí fi ń jẹ kò tó ní rí gbá mọ́. Nígbà táwọn tí ń gbálẹ̀ fún òbá rówó, wọ́n ṣe sanwó fún. Ẹ sọ ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ sọ dọ̀lẹ́. Gbogbo nǹkan bá yẹn jágbajàgba, ọwọ́ yìí ni màá ti bá. Ordinary omi, omi lásán ní Nàìjíríà yìí, ààrò mímu. Àwọn àgbàtà dẹ̀ lágbàá bá wa gbọ́njú bómi ni tómi ń jáde lẹ́nu táàpù báyìí lẹ́nìí kò sí mọ́. Gbogbo water corporation pím, ó parẹ́. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ Nàìjíríà, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Àfọ́ up NEPA, up NEPA nínú gbogbo pásítà Nàìjíríà tó jẹ́ kínní tó ṣẹ́kù, up NEPA náà ló kù. Up NEPA náà dẹ̀ ní ẹ̀ lè rí, ẹ lè má rí iná láàrin 10 hours, ẹ lè má rí iná. Ṣé bí àti wọ́n ti fi náà yẹn lẹ̀ lẹ́ni tá a ti rí lóru tó dé láago 4 ìdájí yìí, wọ́n ti mú lọ látago 12 alẹ́ àná, wọ́n ti mú dé ìdájí yìí ni. Ṣé gbèsè ayé nìyẹn? Ẹ rí gbogbo orúkọ báyìí, rí fix, ẹ rí yanjú. Àfi káwọn èèyàn lọ máa mówó wá, káwọn èèyàn sá máa mówó wá. Níbo náà ti fẹ́ rówó? Àwọn èèyàn ò jẹun ẹ̀ ní wọ́n mówó wá, bóun wọ́n ti rí. Ẹ pa àwọn èèyàn tó pọ̀ lọ́dún tí ń bọ̀, tọkàn yín ó balẹ̀, kọ́kàn yín ó lè bá balẹ̀. Ẹ dúró àwọn èèyàn lọ́rùn báyìí nígbà bá fẹ́ gbowó lọ́wọ́ tẹ́ ẹ̀ bá rówó gbà. Ara ní ìlú, àwọn èèyàn dẹ̀ ń pariwo, ẹ̀ẹ́dẹ̀ rí kankan ṣe sí. Common hospital lásán, ẹ̀ rí upgrade common hospital kò sí pé ẹ fẹ́ wọ hospital lọ, ẹ fẹ́ lọ gbòògùn, ẹ ní rí. Fake ni wọ́n tó kó fún yín. Àwọn ará hospital ní ó tó máa direct yín lọ sí hospital tiwọn tiwọn tó ní bòmí. Corruption everywhere, ẹ̀ẹ́dẹ̀ mójútó. Ìjọba tí ò rí ta aráàlú rò ní tí ń dun àwọn èèyàn pẹ̀lú yín nìyẹn, kì í ṣe pé any other thing. Ẹ̀ẹ́rí táwọn èèyàn rò, ẹ̀ẹ́rí rò bàbá, ẹ̀ẹ́rí táwọn èèyàn, ẹ̀ẹ́rí rò. Ẹ ti dájú jù, ẹ burú, ẹ kì í kíá pẹ̀lú àwọn èèyàn, pẹ̀lú ẹ̀mí èèyàn, ẹ kò jọ yín lójú. Pátá ṣe Pé a ṣe ní Sunday tó kọjá tá a lè ṣe nítorí network problem. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn tó ń ṣàtìlẹ́yìn fún ètò tá a máa ń ṣe táwọn èèyàn fi ń jẹ ẹ̀bùn, wọ́n ti dáwọ́ rẹ̀ dúró. Wọn ò sponsor wa mọ́ bó ṣe ń ṣe. Ṣùgbọ́n a rí màmá kan, màmá wa dáadáa kan, mi ì tí ì get back sí wọn. Tí ò tí ì jẹ́ kí n get back sí wọn ni pé mo fẹ́ kẹ́yìn èèyàn mi kí n fi tó yín létí, kẹ́ wá káwájọ lára wa lọ́yẹ lórí ẹ̀ pé só yẹ ká tẹ̀síwájú lórí ìrìn àjò yẹn. Ìyá wa ẹni pé ilé tá a fi ń ṣe ní ẹ̀ẹ̀mẹrin lóṣù, ká máa ṣe ní ẹ̀ẹ̀kan péré lóṣù, bóyá máa fi sí end of the month, pé ipa tàwọn ká pé títí tọ́lọ́ tó fi ṣe ẹlòmíì náà, bóyá tẹlòmíì náà bá come in tó bá jẹ́ ẹ̀ẹ̀mejì lóṣù. Wọ́n sá ṣàlàyé fún mi, bọ́ mi tí ì get back sí wọn nítorí pé mo fẹ́ fi tó ẹ̀yin ènìyàn mi létí, kó mọ́ dàbí gbàtẹ́ pé téèyàn bá ti gbọ́rọ̀ owó, èèyàn ní lè ronú ara ẹ̀ dáadáa. Nínú tó burú jù láyé, owó ni. Ó yára gbéyàn ga, ó sì yára láti làyàn mọ́lẹ̀. Gbowó ṣe rí nìyẹn. Ẹni tó bá ti wá mẹ̀wọ̀n owó yóò mọ̀ wá very careful. Màmá ti bá mi sọ̀rọ̀ o, kódà àwọn bá mi sọ̀rọ̀ tó ẹ̀ẹ̀mejì. Ẹlẹ́ẹ̀kejì ni mi tí ì fún wọn lésì, tí wọ́n ti ní pé tí n bá ti ready kí n kàn sáwọn. Mi ì tí ì kàn sí wọn. Màmá wa dáadáa ni wọ́n. Mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n ó ṣe, torí wọ́n ṣàdéhùn fúnra wọn pé àwọn dẹ̀ máa máa gbé lóṣooṣù, ipa àwọn gbé téèyàn márùn-ún máa jẹ̀bùn lóṣù bọ̀, ẹ̀kan péré la máa ṣètò yẹn. Fún díẹ̀ yìí, mo wá ní kí n fi tó ẹ̀yìn èèyàn mi létí. Èní lọ́jọ́ ìsinmi, on the 14th of September 2025. Ibi tí mi àti màmá sọ̀rọ̀ dé nìyẹn tí mi fún padà tí fún wọn lésì. Ọ̀rọ̀ tí mo sọ ti lé ní tí ò bá ti jọ̀sẹ̀ kan lọ báyìí, ṣùgbọ́n àwọn ètò tí mo ṣe lọ́mọ ìrántí mo wá lórí ẹ̀, nítorí pé mi ò rí pé mi ti kàn sí yín kẹ́yìn náà là mí lọ́yẹ̀, káwọ́ kájọjọ́ fi ọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀. Tí ò jẹ́ kí n máa ṣe ojú kòkòrò kíní yẹn ni pé èmi ò rí nǹkan kan bẹ̀. Ẹ̀yin ènìyàn mi tẹ́ ń fi dátà wo kíní láti Nàìjíríà, òun ni wọ́n fi ń ràn lọ́wọ́. Ọ̀nà tẹ́mi lè gbà láti fi ran society lọ́wọ́ nìyẹn. Ìwọ̀nba táwọn èèyàn bá ní kí èmi náà gbà kí n fi ṣe dátà, ó tó mi ju kí n tún wá máa mú nínú ẹ̀ lọ ní ò jẹ́ kí èmi ò fi tèmi kún. Tán bá fi sílẹ̀, bá ṣe fílẹ̀ náà ní ṣe gbé fún yín lódidi tètè mẹ́nu. Tẹnu yín bá ń dùn, kínú tèmi náà máa dùn, kí n máa wẹ̀yìn, kí n máa ráwọn èèyàn mi, kí wọn máa dùn. Ní máa ń wu èmi púpọ̀. Bí mo ṣe ronú, bí èròǹgbà tèmi ṣe rí nìyẹn o. In case tẹ́lẹ̀ mi bá tún wá ní ọ̀nà tó lè gbà láti tún fi jẹ́ kí kó jù bẹ́ẹ̀ lọ, àbí láti là wá lọ́yẹ̀ lórí ìgbésẹ̀ tá a lè gbé, ẹ tó lè kàn sí wa. Àwa available 24/7. Ní àná òde yìí, a ṣètò lọ láìpẹ́ lórí ọ̀rọ̀ àwọn tí ń da ilẹ̀ òkun rú ní Kogi State. Wọ́n ń bombard òkun gidi gan pẹ̀lú àwọn terrorist. Wọ́n ń fi ojú wọn ráre gan. Wọ́n ń gba ẹ̀mí ọlọ́pàá, bẹ́ẹ̀ náà ń gba ẹ̀mí aráàlú. Arítẹ̀gbẹ̀ arítìkàbàbónú local government, àárí káàkiri gbogbo àwọn àdúgbò yẹn, àrí lódò ọwá wá sọ́nà lọ́fà ń bí, àrí tó mọ̀ àrán, àrí ti kí lórúkọ ìlú yìí, Ìsánlú Ìsìn, gbogbo ìlú yẹn la rí àrọ́wọ́jà àwọn ará bẹ́ńbẹ́. Ṣùgbọ́n àwa kan wà àjẹ́ kó jọ wá lójú, nítorí pé a ti mọ̀ pé wà nù plan àwọn Fúlàní láti gbalẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé láti ìjọ gbogbo àwọn olùtà sọ yìí ò tóbi tó báyìí, ó rọ̀ wọ́n lọ́rùn láti fò fẹ̀rẹ̀ dé gbogbo àwọn àdúgbò tiwa ní Kẹ̀rùnbí. But lẹ́nìí, ìlú ti fẹ̀jú.
Àwọn tí wọ́n ń dàlẹ̀ rú mélòó ni wọ́n? Ṣùgbọ́n wọ́n ní weapon lọ́wọ́ tí àwọn tí ń ràn wọ́n lọ́wọ́ tí wọ́n kó fún wọn. Ìjọba ò ní kápá láti rí wọn mú, nítorí pé tá máa mú wọn níbí, ọ̀tọ̀ níbi tí wọ́n bẹ̀ yọ. Wọ́n láwọn agbódegbà nínú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, nínú àwọn ọlọ́pàá, nínú àwọn àmì Nàìjíríà tí ń ṣàtìlẹ́yìn fún wọn. Torí tí ò bá rí bẹ́ẹ̀ ni, láti 2012 tá ti wà nínú ogun Boko Haram, ó yẹ ká ti ṣẹ́ tí ó sì ṣẹ́ dòní dọ̀la. A mọ̀ pé àwọn èèyàn kan bẹ nínú wọn tí ń gbé jòrú san orílẹ̀-èdè yìí. Àwọn kan wà tí wọ́n fi ń rówó, ètí ń dá wàhálà alẹ́ nìyẹn. Ṣùgbọ́n lánàá, àwọn ọmọ ogun Kogi tọ́lọ́run ní pé kí wọ́n rí ìrìn àjò yẹn rìn dáadáa, wọ́n dáná bò wọ́n ní one on one. Wọ́n dà pé on the 11 ní case yẹn ṣẹlẹ̀, kì í ṣàná gangan bọ̀. Wọ́n kàn déédéé rí i pé ọkùnrin kan tó ń pè ní Babangida Kachala, ọwọ́ bá ayan rẹ̀ mẹ́yìn lélẹ̀ lánàá. Ẹ rí fọ́tò rẹ̀ níbi ìsàlẹ̀ kíní wa yìí, tọwọ́ bá tó sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ lánàá, ọwọ́ bá. Kí sì ló fà á ni pé wọ́n ti ń wá wọn tipẹ́tipẹ́, àwọn tí ó wá wọn lọ ò mọ̀ wọ́n. Irú system tó ń lò fún Osama bin Laden náà lò fóònù náà, tó jẹ́ pé ìwọ tọ́wọ́ rẹ bá ti rí ọmọ ọmọ sáàyìn ni wọn náà fi rí pa. Ó lọ́gàá o títún jábọ̀ fún Kàchálà nìyẹn náà ń jẹ́ bọ̀ yẹn, owó ò tí ì tẹ̀yẹn. Tẹ́ ẹ bá rí gbogbo ara rẹ̀ lánàá, àṣà yẹn di kadì oríṣiríṣi ló tò mọ́ra dẹ́gbẹ̀dìgbọ́n. Wọ́n bá ₦16,000 cash lọ́wọ́ ẹ̀ àtàwọn fóònù oríṣiríṣi tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn èèyàn. Kọ́lọ́ọ̀bá láàánú kó fún wa ní ogun yẹn ṣẹ́ pátápátá ní area Ìsánlú Ìsìn Ẹ̀gbẹ́, kásá sọ pé gbogbo Kabba Bunu local government. Kọ́lọ́ọ̀ fún wa lógun yẹn ṣẹ́ pátápátá tí àwọn èèyàn wa tó wà ń bẹ́ òfin mọ́ gbé ìgbésí ayé àlàáfíà àti ìrọ̀rùn. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ìròyìn kan wà tó tó wa létí lórí ọ̀rọ̀ epo Nàìjíríà. Ìròyìn kan wà tó tó wa létí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gbogbo ibi tí Dangote ń ta epo sí nílẹ̀ Áfíríkà ní epo tí wọ́n cheap ju epo tí wọ́n ń tà fún wa lọ Nàìjíríà? Mo rí i pé ẹ̀ tí ì gbọ́ tàbí kẹ́ ẹ ti gbọ́ kẹ́ mọ́ fọkàn sí. Epo tí Dangote ń tà sí other part of Africa, wọ́n ń rìn fún epo Nàìjíríà níbí, ìwọ̀n ń kó lọ sẹ́yìn odi láti lọ tà á. Iye tí wọ́n ń tà wá dín sí iye tí ó ń tà fáwọn ọmọ onílé. Ètí Dangote ń ṣe nù lẹ́ẹ̀fì mọ̀ pé kò sáláàánú lórílẹ̀‐èdè yìí, kò sínú àwọn capitalist yẹn tó láàánú orílẹ̀‐èdè yìí. Ìtí ń ṣe Dangote náà ní í ṣèjọba. Kò sí tí Dangote àtijọba fi yàtọ̀ síra wọn. Ìkankan náà ní gbogbo wọn, kò sẹ́ni tó láàánú. Ọ̀hún rí fún epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni ẹ́, ọ̀hún gba epo wa, crude oil wa, ọ̀hún fún wa lówó, ṣùgbọ́n ọ̀hún gbà á. Àmọ́ tó bá ti kó lẹ́yìn odi, yóò wà ₦65 lesser than iye tán tà fún wa Nàìjíríà. Kẹ́ máa wo agbo ọ̀dájú táwọn èèyàn wà ní orílẹ̀-èdè yìí. Ó wá kó tírélà rẹpẹtẹ jọ, ó wá ní ẹ òun fẹ́ máa tà fúnra ara òun fáwọn èèyàn, ó lọ́ máa ṣe delivery sódà àwọn orí ò lè wálẹ̀. Níbo lówó rẹ ti wálẹ̀? Sí Dangote mú nǹkan wálẹ̀ rí? Nígbà tí ń ta ordinary Indomie fún wa, mọ iye tí ń tà. Ìgbà tí Dangote ń ta omi fún wa, àmọ́ iye tí ń tà, tí ń ta omi Dangote ń ta noodles fún wa. Irú èèyàn bẹ́ẹ̀ kì í ṣaláàánú orílẹ̀-èdè ni, ó kàn take advantage Nigerian market láti fi grow. Kì í ṣaláàánú wa ni, kì í ṣaláàánú wa. Dangote kì í ṣaláàánú wa. Nídìí èyí, mo wá fi rọ tolórí tẹlẹ́mù wa wípé Lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, níbi tá à ń bá ìrìn àjò wa lọ lónìí, a ní láti kún fún àdúrà gan. Gudugbẹ̀ fẹ́ já, gudugbẹ̀ ó fẹ́ já, yìí sì ń fì, ṣùgbọ́n ibi tí ó já sí kò yí ọ̀pọ̀lọpọ̀. Gudugbẹ̀ fẹ́ já. Orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń wò yìí, orí irọ́ náà gbèsè ẹ̀ lé lórí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ò tí ì mọ̀. Wọ́n ń fojú wò ó gbàtẹ́ pé ah, kíní yìí yóò padà níyanjú, kò yí ọ̀pọ̀lọpọ̀. Torí ẹ̀ la fi máa ń pariwo pé ẹ lọ prepare ara yín, kẹ́ ẹ múra lẹ̀. Nǹkan lá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tí kò pẹ́ mọ́. Àwọn èèyàn kan dẹ̀ ti ń fi ilẹ̀, wọ́n ti ń envisage, wọ́n ti ń rí ibi tí ń lọ. Nǹkan ó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n à ń fi eléyìí ṣe ìkìlọ̀ àti ìṣítí fẹ́yìn ọmọ bíbí ilẹ̀ òtù òjire pé kẹ́ ẹ gbìyànjú láti múra lẹ̀, torí gudugbẹ̀ ó jà. Ẹ mọ̀jẹ̀ parọ́ tàn yẹn, gudugbẹ̀ ó jà o. Kò tí ì sẹ́ni tó lè sọ pé bóyá election wáyé Nàìjíríà ní 2027. Kò tí ì sẹ́ni tó lè fọwọ́ rẹ̀ sọ̀yà. Ìjọba ń ta àwọn èèyàn láyà lójoojúmọ́ pé kí lẹ fẹ́ ṣe. Àwọn aráàlú náà wá fọwọ́ lẹ́rán, wọn wò ó ibi tí ó bá dé. Ṣùgbọ́n a ti ń rí ọwọ́jà pé foreign forces ti fẹ́ máa wà tí wọ́n bá fi lè ti àwọn ọ̀dọ́ dá àyè kan tipa àwọn aráàbí òfin níka, gudugbẹ̀ ó já, nǹkan ó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Tí gudugbẹ̀ bá wá já, ibi tí ó jálé tí ó fẹ́ já sí ni òye kò yí ẹnì kankan, nítorí pé àwọn tí wọ́n ṣètò ìjọba orílẹ̀-èdè yìí, wọ́n ti gun gèrè kọjá ewé, wọ́n ti fọwọ́ ta àwọn èèyàn láyà. Ó kù bí tẹ́ gbé ní àjò yín gbà. Àwọn wo senator kan láti Èkìtì, ó sọ fún Senator Akpabio wípé olè ní gbogbo àwọn. Senator Akpabio wá ń direct ẹ̀ sí padà wípé ṣé ìwọ nìkan ló lè àbí gbogbo wa? Ó ń sọ pé gbogbo àwọn pátá làwọn já olè. Bẹ́ẹ̀ l'Akpabio ń wò pé ó dàpọ̀ ọkùnrin yìí ò mọ nǹkan tí ń sọ. Ó tún tún béèrè lọ́wọ́ again, ṣé ìwọ nìkan ló lè? Senator yìí ó sì kiri sí ọ̀rọ̀ yẹn sísọ, ó ní gbogbo àwọn lọ. Nígbà tó yá lọ ní pé kán pè kán ní kó jókòó, kò fẹ́ kó sọ̀rọ̀, òun ò fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ yẹn létí. Ṣùgbọ́n àánú wọn wá ń ṣe mí, mo wò wọ́n títí, mo rí i pé wọ́n ń sún ìrìn àjò wọn de wàhálà kan tí ń bọ̀ wájú. Wọ́n ń sún dé. Nǹkan kan wà tí ò yí ọ̀pọ̀lọpọ̀ country yìí. Tí ìjọba bá ṣe dáadáa, kì í ṣe gbà tí policy bá tó le tara ní àwọn èèyàn lèèyàn ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ túmọ̀ kíní yẹn. Mo fún yín ní example kan, practical example kan jọ kan, wípé kí bàbá wà kó bí ọmọ mẹ́jọ, ìyàwó méjì, sẹ́wọ̀n pé family yẹn wọ́n ti pọ̀. Kí ẹbí ó máa pa àwọn ọmọ rẹ̀ nílé, kó sì máa sọ fún wa pé ẹ ṣáà ní sùúrù náà, torí project tá a ṣe lọ́wọ́ ìta àbá parí ẹ̀, kọjọ́ iwájú yẹn ó lè bá a dáa nìyẹn. Ní sùúrù, ẹ mọ́ manage káwọn ọmọ yẹn ó máa kóun wá máa lọ sẹ́yìn kùlé, kó máa fi eyín já búrẹ́dì jẹ, kó máa fi Fanta lé, kó máa fi sè é lọ sálẹ̀, kóun máa já búrẹ́dì jẹ, kó máa fi Fanta lé, kó máa sọ fún ìyàwó àtọmọ pé ẹ̀yin ṣáà ní sùúrù títí, ẹ jẹ́ kébi yẹn ó pa yín dáadáa, ká lè bá yọ̀ ní project tá à ń ṣe lọ́wọ́ yìí. Kóun ó sì mọ̀ mu Fanta àti búrẹ́dì lẹ́yìn kùlé, kò mú gbangba lójú wọn, ẹ̀yìn kùlé ní tí lọ́ mú. Bóòdì ó ṣe rí, bóòdì lẹ́yìn ó ṣe tò. Ṣé tó bá yá, àwọn ọmọ yẹn ò ní wá alternative? Sáwọn ìyá ariwo rẹ̀ náà ò ní wá alternative? Ibi tí ò jẹ́ kí Nàìjíríà ò ní settle nìyẹn. Ìlú òṣùwọ̀n, bàbá yọ báírò, wọ́n bẹ̀rẹ̀ sí ní increase salary àwọn executive. Ẹ̀rọ páàrí yín, àwárí yín, à ń wò yín ni, a rí wípé ẹlẹ́tẹ̀ èèyàn ní yín. À ń dódọjọ́ náà, ọjọ́ tí ó ṣẹlẹ̀, a ti sọ fún yín láìmọye ìgbà.
Pé yóò ṣẹlẹ̀, kò sí ní tẹ́ léwu kẹ́ ẹ ṣe níjọ́ tó bá ṣẹlẹ̀. Ṣe rí tó ṣẹlẹ̀ ní Nepal? Ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ ní Nepal? Àbẹ́ẹ̀ rí lẹ́ni gbogbo yín, ọkàn yín ò balẹ̀, ẹ̀ ń wò pé ṣé bó bí ṣe ń lọ yìí, ṣé kò ní di wàhálà? Yóò padà di wàhálà tó bá yá. Fanta àti búrẹ́dì tí bàbá ń jẹ lẹ́kùn léwu, àwọn ọmọdé padà di gbímọ lọ́wọ́, tóun náà wà máa wá tí ò ní rí ibi tí ó padà yọrí sínú. Àwa ò ní yé sọ fún yín wípé ẹ̀ ṣe dáadáa. Àwọn kan wà tí wọ́n ń wú yín lórí, wọ́n lẹ̀ ṣe dáadáa, inú yín wá ń dùn. Dáadáa wo lẹ ṣe? Ebi ń pa aráàlú, ẹ̀ sọ pé ẹ ṣe. Àwọn èèyàn mọ́ mí nìkan sọ pé èèyàn ṣe dáadáa ni. Wọ́n ní ọba tó jẹ tìlú tòrò, aráyé ò ní gbàgbé. Eléyìí tó jẹ tìlú le kankankan, aráyé ò ní gbàgbé òun náà. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ láyé bàbá Buhari. Bàbá Buhari wọ gọ́ọ̀mẹ̀ntì tán, ó gbé bọ́dà tì. Ẹ wo yí ẹ̀ tán ti gbé bọ́dà Nàìjíríà tì. Wọ́n gbé bọ́dà Nàìjíríà tì tán, ebi pa wá fún ọdún 8 tí bàbá lò, tí kò wá lé púpọ̀. Àwọn èèyàn sì ń rọ́gbọ́n dá sí. Ṣé báwọn rí ráìsì Nàìjíríà jẹ́ ńgbà yẹn tí ò ju ₦27,000 lọ? Ìjọ mi yóò wá sí 25, ìjọ mi á rà 27, látòrí sí ₦16,000 nígbà yẹn. Bọ́ inú àwọn èèyàn bàjẹ́ jù, wọ́n sì ń fẹjọ́ rẹ̀ sun ẹ̀yìn náà nígbà tẹ́ wà ń ta, tẹ́ ẹ̀ tí ìbọnú lé wípé Buhari ò ṣe dáadáa. Ẹ̀yin fúnra ara yín náà ń sọ ẹ̀ ní à kò ṣe dáadáa, pé ṣe ní pé Ọlọ́run tẹ̀ bá yín ṣe, ẹ̀ tọrọ gàrí lọ́wọ́ rẹ̀, ẹ̀ tọrọ túwó, ẹ̀ tọrọ fúrá. Ṣùgbọ́n lónìí, àti fúrá àti túwó, èyí náà ti wà ní nkíà rẹ̀. Ẹ ti wà níbi tí ẹ ti ní tọrọ tó kẹ́kẹ́ bù kẹ́kẹ́ máa jẹ́ ni. Kí wá lóde títí yí times four times 10. Àwọn kọ́sítọ́ọ̀mù gbogbo agency pátá, wọ́n wá ya wèrè sí gbogbo èèyàn lọ́rùn. Wọ́n wá ya wèrè sáwọn èèyàn lọ́rùn. Ọlọ́pàá lé àwọn yẹn ń pariwo pé tinted glass, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sanwó ribiribi lórí ẹ̀ torí security ara wọn. Èmi ò gbọ́ rí ní the whole world kí Nigerian government ó máa sọ̀rọ̀ lórí tinted glass mọ́tò. Ṣé ọlọ́pàá dáyàn dúró rí láyé kẹ́ni náà má ṣílẹ̀kùn mọ́tò ẹ̀? Ẹ bèrè lọ́wọ́ ìjọba. Ibi láti mọ̀ pé ẹ̀ gẹ́ẹ̀tì gbogbo nǹkan right nìyẹn. Tinted glass mọ́tò tó yẹ pé kódà kankan lo amọ̀ ta ká lo amọ̀ mọ́tò tó jẹ́ bulletproof, tó bá déwájú ọlọ́pàá, tó bá dá ọ dúró, ọ̀ sì lẹ́kùn, ìwọ fúnra rẹ̀ lọ́ọ́ wind down tí wọ́n máa ń tọ́ gbé sínú mọ́tò. Ṣé téèyàn bá lo tinted ní Nàìjíríà, tọ́lọ́pàá bá dá dúró, kò ní dúró, wọ́n kàn wò ni, torí àdéhùn gbọ́dọ̀ tẹ̀lé. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ká lo tinted glass fún mọ́tò wa mọ́ lórílẹ̀‐èdè yìí, ẹ kúkú mọ̀ jẹ́ kọ́lọ́pàá dá mọ́tò dúró mọ́, ṣe bí kákà ti wọ ẹni tó wà nínú ẹni kádà ẹni kó máa lọ. Ṣùgbọ́n èèyàn wọ tinted o, kò wọ tinted o, ọlọ́pàá ó dá yín dúró, yóò sáàtì yín, yóò ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ̀tọ́ wa ní ká máa sanwó tinted. Who does that? Who does that? Èyí náà rò dáadáa lọ. Ẹ kàn ń sọ wá, ẹ kàn ń fi ìjọba ní aráàlú lára. Ẹlẹ́ǹṣèlú, ṣé bọ́n ṣe ń ṣèlú nìyẹn? Ṣé bí wọ́n ṣe ń ṣèlú lẹ́ ń ṣe yẹn? Ṣé bọ́n ṣe ń ṣèlú nìyẹn? Gbogbo nǹkan ẹni àwọn èèyàn lára lọ. Ẹ̀wọ̀n á sọ fún wa pé tẹ́pẹ́ ìfẹ́ parọ́ fún wa ni, ẹ̀yin ò ní ní àwọn èèyàn lára, ẹ̀yin náà tú àwọn èèyàn nínú bá dẹ̀ di second term ẹ̀ múlẹ̀. Kí ló wá kan ti wá ń bẹ̀? Níjọ́ tá a dìbò fún yín, ajé ó yé yín pé torí pé kí ara lè dé aráàlú làwọn èèyàn ṣiṣẹ́ wàhálà lórí ọ̀rọ̀ yín. Ẹ débẹ̀, bẹ̀rẹ̀ sí ní ní gbogbo ara ní lára. Ṣé ẹ mọ èèyàn tí ilé ti bọ́, tó ti dára, tó ti dèrò ta, tipa rẹ̀ ò ká owó lé sísan mọ́? Mò ń wò ní Egypt láìpẹ́, wọ́n kọ́ ilé kan lọ rẹpẹtẹ. Wọ́n ní àwọn ilé tí wọ́n ń kọ́ lọ, wọ́n ń kọ́ dé àwọn ọmọ tí wọ́n ì tí ì bí.
Wọ́n kọ́ ilé di àwọn ọmọ tí wọ́n ì tí ì bí ni wọ́n kọ́ ilé yẹn, ilé tó pé tẹ́ ẹ bá wọ ẹ̀ lè rópin ẹ̀. Ọmọ tí wọ́n ì tí ì bí, ìjọba àlù kan kọ́ de wọ́n. Tamadẹ fẹ́ pè wọ́n ní Giant of Africa, Giant of Africa. Tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà bá náwó sílé, tá bá kọ́ two bedroom flat kalẹ̀, wọ́n wàá lọ tà fẹ́ni tó lówó. Àwọn senator náà ni ó rà á àti mínísítà. Ẹ wàá rà kúrò lọ́wọ́ ìjọba, ẹ wàá máa ta ní 80 million, 100 million, two bedroom flat. Ẹ wá láwọn èèyàn ó mọ rore ròyìn. Gbogbo ayé wa ń gbọ́ ọ̀rọ̀ Sowore kiri pé Sowore ó ti sọ̀rọ̀ jù sí president. Lóòótọ́ ọ̀rọ̀ tó sọ burú, ṣùgbọ́n nǹkan kan náà, àròkàn àròkàn ní máa ń fẹ́ kó àsùndáwà. Kíní kan náà ni ó prompt ẹnìkan tí ó fi di wèrè síyàn lọ́rùn. Nígbà bá rí pàṣẹ ju tètè yín gan ti pọ̀ jù. Bàbá, lọ́dọ̀ tèmi, ẹ zero lẹ score. Mo tún fọlọ́ Elédùmarè tó dá ayé búra, ẹ score zero. Ẹ̀dá tí ò bá ti rí ti mẹ̀kúnnù rò, ìka ẹ̀dá ní ọ̀dájú abiyamọ ní ẹ̀ ṣiṣẹ́. Mẹ̀kúnnù kankan ò tí ì lè jáde kó sọ pé mo jẹ ní bàbá Bọ́lá Ahmed Tinubu, àfàwọn tẹ̀ fún contract. Ẹ wá select àwọn èèyàn láàrin àwọn youth, ẹ wá kówó tì wọ́n, àwọn náà máa sọ jágajàga lórí ìtàkùn ayélujára. Ṣé irú lẹ́gẹ́ lẹ́fẹ́ kó báráàlú sọ̀rọ̀ táyé wàá gbọ́? Lẹ́gẹ́ táwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ ọ̀dá lẹ́nu tiẹ̀ gan bí ẹnu rẹ̀ run fúdù tó ní ó báyé sọ̀rọ̀ táyé gbọ́ pẹ̀lú kátikàti tí ń ṣe yẹn. Ẹlòmíì ò rówó lé sanwó, abẹ́ bíríìjì ní lọ́sùn, ọlọ́pàá tún lọ disturb wọn lóru, wọn kó wọn lọ sẹ́ẹ̀lì. Judiciary write off, gbogbo nǹkan, gbogbo parastatals pátá write off. Kò sí lè tó fẹ́ fọ́ ara ọmọ ìlú, kò síbi kankan tó ọmọ ìlú lọ. Ìyá kan sọ̀rọ̀ pé ẹ ó ní NELFUND tẹ́ ṣe pé àwọn northern lẹ fi favour, pé no, pé àwọn northern ló gbájú, pé ṣé wọn ò fi hàn Yorùbá ni? Ṣé Yorùbá ń dúró de ìran Yorùbá jọ ẹni tí òrówó school ọmọ ìsan? Ṣé ìyẹn là ń sọ ni? Bàbá tí òun ọmọ lọ school gan jẹun, ẹni kọ́ ọmọdé tó wá gba gbèsè tí ó fi sanwó school. Bàbá, ẹni tó bá sọ pé ìjọba yín ṣe dáadáa, ìjọba yín ò ṣe dáadáa kankan. Ẹ ṣe one third. Ẹ̀yin náà lẹ́wàá tẹ́ sọ pé gbèsè ẹ ti write off gbèsè, pé gbogbo gbèsè lẹ ti san tán. Ẹ̀yin náà láti gbọ́ pé Nàìjíríà tó ń jẹ gbèsè, ó jẹ kíní kan mú gbèsè. Ẹ àmẹ́ni tí ń purọ́, àmẹ́ni tí ń purọ́. Ẹ̀dẹ̀ yẹn expect káwọn èèyàn tó mọ sára wọn lórùn 2027. Gbogbo tó bá fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Gbogbo tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó ti sú everybody. Nàìjíríà ti sú everybody, everybody ló sú. Ẹ̀yin tẹ́ ń gbádùn ẹnìkan ní òṣù, ó sú àwa tá a gbádùn Nàìjíríà rárá. Tó o bá jí ní country yìí, wàá máa ronú pé mo fẹ́ jáde lẹ́nu báyìí, ókè o, kí ni wọ́n lè béèrè lọ́wọ́ mi tí mi ní ní ẹni tí ń fẹsẹ̀ rìn nìyẹn o. Yóò máa ronú ni pé ID card mi ti fẹ́ bàjẹ́, ọlọ́pàá lè lọ dá mi dúró lójijì. Ọmọ ìlú tí ò ní ìfọ̀kànbalẹ̀ láti rìn nílùú bàbá rẹ̀, tó bá dìrọ̀lẹ́ wá wò, àwọn èèyàn máa struggle bó ti tètè wọlé torí kí wàhálà má bàa ṣẹlẹ̀ lálẹ́. Ẹ máa struggle pé àtorí iná lè lọ, àwọn tí ń já fóònù gbà ó já fóònù já báàgì yín gbà. Kò sí nǹkan kan tí mú dùnú wá ní country yìí. Ẹ sọ nǹkan náà. Mo dẹ̀ sọ fún yín bàbá, gbogbo ẹ lè fojú rí ní position tẹ́ ẹ wà, ẹ lè fojú rí gbogbo àwọn tẹ́ ẹ tó dó síwájú tí ń ṣe yẹsà, tí ń ṣe yẹsà, àwọn tẹ́ ń gbádùn bí yín ni ọba ní gbogbo wọn ládùúgbò wọn, ọba. Àwọn tẹ́ ń rìn ọba ni wọ́n, kò sẹ́ni ìyá ń jẹ́ nínú àwọn tẹ́ ń fojú rí.
Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ rí tálíkà, ẹ wá sí Dẹ̀ǹdẹ̀lẹ̀, kẹ́ wá wò ó, kẹ́ wo báwọn yẹn ṣe ń tẹ̀sẹ̀ bọ́ àrọ̀fọ̀ lójoojúmọ́, kẹ́ wo báwọn yẹn ṣe ń rìn lórí ọ̀kadà tí ẹ̀rọ̀fọ̀ ti ta sí wọn lára ẹni tí ń lọ bí iṣẹ́ ibẹ̀. Ẹ̀yẹ gan sunkún, ẹ̀ fìl fáwọn èèyàn, ẹ mọ̀ pé ìjọba yín ò ṣe dáadáa. Ẹ lè wà nínú aṣọ kẹ́ máa jáde, kẹ́ máa lọ airport, kẹ́ máa gun plane wá sẹ́kọ̀ọ́, gun plane jáde lọ sí Amẹ́ríkà, kẹ́ máa wá rò pé ẹ̀ ń ṣe dáadáa. Ẹ ṣe dáadáa rárá. Ẹ wá wo gbogbo grassroots bí bàbá ṣe rí. Ẹ tún gbé contract ọ̀nà ṣíṣe fáwọn èèyàn, wọ́n fi odidi ọdún 2 ṣe ọ̀nà tí ó tí ẹ dẹ̀ mọ́ sọ fún apẹ́ ti sanwó tán. Wọ́n dẹ̀ mú odidi ọdún 2, 3, ọ̀nà míì mẹ́mẹ́ wo parí ẹ̀. Èyí dẹ̀ wọ̀nà tẹ́ sọ pé ẹ ṣe tán ká fún yín pé yín lẹ́ṣẹ̀ ọ̀nà expressway, Ìbàdàn expressway, Lagos Ìbàdàn expressway, ẹ lọ́wọ́. Ẹ̀yin náà tó ti ń kà mọ́ project Buhari, kà mọ́ project tó ṣe láyé Jonathan, àwọn náà kà mọ́ project tí wọ́n ṣe láyé Ọbásanjọ́, ó kà mọ́ project tí wọ́n ṣe. Tá a lẹ́ni tó ṣe ọ̀nà Ìbàdàn expressway? Gọ́ọ̀mẹ̀ntì wo ló ṣe? Ṣùgbọ́n lórí ẹ̀mí ẹ̀ mọ̀ sọ pé ẹ ṣe dáadáa. Tẹni tí ń parọ́, tẹni tí wọ́n ń parọ́ fún Obama, ẹni tí ń parọ́ fún yàn lọ́kàn ara rẹ̀ yóò mọ̀ pé búùkù onírọ́ lòun ògbúùkù. Ara ní aráàlú, bàbá ẹ mọ̀jẹ̀ ń parọ́ sẹ́yìn jẹ́, ara ní Nigerians gan, nǹkan ò fararọ. Bẹ́ẹ̀ yìí ṣe ń rí kọ́ ló ṣe rí. Mò ń sọ fún yín, ẹ̀yin ò lè rí láti bí tẹ́ ẹ wà. Tẹ́ ẹ bá fẹ́ rí, ẹ rìn wá sí Dẹ̀ǹdẹ̀lẹ̀, ẹ disguise wá, kẹ́ ẹ wá wò ní Dẹ̀ǹdẹ̀lẹ̀, kẹ́ ẹ wá wo bó ti rí. Ẹ mọ̀ pé ò dùn, ẹ mọ̀ pé ò rọrùn, pé ara ní àwọn èèyàn ní grassroots. Owó tó sọ àwọn èèyàn lórí burúkú tí wọ́n táwọn èèyàn yá kiri online, ọ̀pọ̀lọpọ̀ bí owó school náà fi san o. Owó school ẹlòmíì fi sanwó ilé, ṣe oríṣiríṣi. Wọ́n fún yàn lówó sogúndogójì, wọ́n máa fún ₦7,000, wọ́n ní ọ̀sẹ̀ tí ń bọ̀ ó gbọ́dọ̀ fẹ́ san 13,000. Irú lóònù wọnú 7 days. Ẹ wá lára ọ̀ ní àwọn èèyàn, ara ní àwọn èèyàn gan, ara ní àwọn èèyàn. Bàbá, ìjọba yìí ò ṣe dáadáa.